Kú dédé àsìkò yìí, olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò Àṣírí Ayé, pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ̀ àti Bàbá Àlùbáríkà Ọ̀wẹ́bídànù ní ìlú Ìgbójú. Ẹ̀yin náà ti mọ̀ bí a ṣe máa ń mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan, torí pé ètò yìí, a pe àkọlé ẹ̀ ní Àṣírí Ayé, nítorí pé gbogbo nǹkan tó wà nínú ètò yìí àtàwọn nǹkan tá à ń gbé wá, ó jọ mọ́ nǹkan tó wúlò fún orílẹ̀-èdè, fún ilé, fún ara èèyàn lákọ àti lábo, fún ìdàgbàsókè ayé èèyàn náà la máa ń mú wá fún yín, àti ìdàgbàsókè orílẹ̀-èdè la máa mú wá fún yín ní orí ètò yìí. Lẹ́ẹ̀ni, kí la fẹ́ gbé yẹ̀wò? Ibo la fẹ́ yà sí? Ibo la ti ń bọ̀? Ibo la máa sọ̀kalẹ̀ sí? Ẹ wá nǹkan fìdílé, fìdílé nǹkan, ẹ wá fi kíni, ẹ wá fi etí yín gbéyàwó ọ̀rọ̀, torí pé a fẹ́ ṣe kíni, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ọ̀rọ̀ la máa ń sọ lórí ètò wa. Ẹni tó bá ta bá kó má fi ṣèbínú o. Nǹkan táwa rò pé ń tọ̀hún lè ṣe ni wípé kó lọ ṣe kíni, kó lọ tún ibẹ̀, kó lọ tún ṣe. Bàbá tí wàá kálẹ̀, Bàbá Àlùbáríkà Wẹ́bídànù nílùú Ìgbódú. Bàbá, ẹ kú dédé àsìkò.
Ṣé Yèyé Oge, ìyá olóyè ní kóòdù, ẹ mọ̀, ẹ kú múra, Ọlọ́run jọ bá wa láyé. Múra kí ni?
Òun náà mo kọ́kọ́ sọ àmì náà kí n tó béèrè pé ìmúra bo.
Díẹ̀ díẹ̀ náà lẹ́ múra márẹ́jì, pẹ̀lú ògo Ọlọ́run yóò ṣàṣojú ẹ̀mí wa.
Aláwọ̀ àmì. Kampala ní tèmi.
Abẹ́òkúta là lọ.
Abẹ́òkúta. Ẹ̀gbáre, Ẹ̀gbá ń bàbá rẹ lẹ́nìí.
Ẹ̀gbáre wa.
Ẹ̀gbáre wa.
Ọ̀yàyà ni mo mọ̀, ọ̀yàyà ni mo mọ̀, èmi ò mọ̀ ká má rojú kòrò kòrò.
Ẹ̀gbá la lọ lẹ́nìí.
Ẹ̀gbá la wà.
Ẹ̀yin aráalé, ẹ ti rí bó ṣe ń lọ lórí ètò Àṣírí Ayé. Nǹkan tá a mú wá lénìí, bàbá yìí ti mọ̀ pé bó bá ṣe ń ṣẹlẹ̀ ń gbòòrò làwa máa bù yín gbọ́ wípé èwo lẹ tún rí sí i. Bí ọ̀rọ̀ tá a mú wá ń gbà kan wípé oṣù oníṣẹ̀ṣe, oṣù onímùsùlùmí tó ní káwọn kan má ṣòṣà ń bì kan, wọn ṣòṣà ń bì kan, kán máa lọ wọn ṣe bí kan kan bì kan, ó ti wá di iṣu àtàyàn èèyàn báyìí, níbi tí àwọn oníṣẹ̀ṣe ti wá parapọ̀. Wọ́n wá sọ wípé Ìlọrin yẹn gan-an làwọn ti fẹ́ lọ ṣe ìṣẹ̀ṣe dé wọn, torí pé wọ́n ní wọ́n ń ṣèṣẹ̀ṣe nílọrin. Ṣé Ìlọrin ń ṣèlú Yorùbá ni? Tó fi ní wọ́n fẹ́ ṣẹ̀ṣẹ̀ kọ́ gba Abẹ́òkúta lọ, kọ́ gba Ìbàdàn lọ, àbí kọ́ gbòṣogbo lọ. Wọ́n fi wá sọ pé ibẹ̀ yẹn gan-an làwọn ti fẹ́ lọ ṣe, tí àwọn oníṣẹ̀ṣe bíi Bàbá Ẹlẹ́bùbọn, Evangelist Ifá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó tún ṣe IV. Ṣùgbọ́n ìjọba wa ní kọ́ máa lọ, kọ́ máa lọ, torí àwọn àfáà ní kọ́ máa wá o, kọ́ máa, àwọn làwọn ń bọ̀, wípé ṣọfẹ́ máa yàlú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n àwọn ìjọba wa ní kọ́ má ṣe kí ni, kọ́ má lọ. Ẹjọ́, ṣé ìlú Ìlọrin kò ń ṣèlú Yorùbá ni? Àtúwá wí ìyẹn sì tún wà. Olúwo tún ní òun ò fẹ́ légún o, wọ́n bá róníṣẹ̀ṣe ní Ìwó kan gbé nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ní àwọn ọba kẹ̀dẹ̀rẹ́ adé ìṣẹ̀ǹbáyé lọ́ndé. Ẹjọ́, ṣé Olúwo dà adé ìṣẹ̀ǹbáyé? Adé ìṣẹ̀ǹbáyé kọ́ ló wà lórí ẹ̀? Òun la wá wò pé bàbá, ọ̀rọ̀ ẹ̀sìn tó ń lọ yìí, ojú wo lẹ̀yin fi wò ó?
Ṣé Yèyé Oge, sórí Elédùà lábẹ́, Elédùà lábẹ́, ọ̀tẹ̀ ogun fẹ́ gbérí. Kí ni mo wí?
Ọ̀tẹ̀ ogun.
Ó fẹ́ dìde Nàìjíríà yìí, àfi ká belédùà. Níjọ́ kan, ìtàn kan, gbogbo àwọn ẹranko wọ́n kóra wọn jọ, wọ́n láwọn ń mèwọ̀ ara wọn. Ọ̀ka sọ pé wọ́n má tẹ̀ òun nírù, ìrù lè wọ̀ òun o. Ẹkùn sọ pé gbogbo ibi tó ń bá sá ti jòkó, kẹ́ranko kankan má wojú òun, ń lè wọ̀ òun o. Ìjàpá sọ pé kí wọ́n sá má ti gbọ́n nǹkan sí òun lára, ń lè wọ̀ òun. Kẹ́nikẹ́ni kó má sì sọ̀rọ̀ òun lẹ́yìn.
Ńgbà wọn lọ, gbogbo àwọn ẹranko dọ́rọ̀ àjàpá lẹ̀ lẹ́yìn. Ńgbà ó dé, ó gbọ́ tẹ́tí, ó gbọ́ bó ṣe mú yẹ̀pẹ̀ tí ń fi mọ́ tọ̀tún tí ń fi bíjà ṣe bẹ́ lẹ́nu láàrin àwọn ẹranko. Lọ́ba rárá lẹ̀ mọ́lẹ̀, ó wòran ìjà tí gbogbo wọn bá. Ẹni tí ò lágbára ń jọ míì, ó lè pinná ogun, ó lè pète ogun, ó lè pète ìjà, ó lè jẹ́ kí èèyàn ó rí àkóbá. Ṣe rí àwọn oníṣẹ̀ǹṣe kò ń ṣàkọ́kọ́ o. Gọ́vnà Lawali ńgbà tó sọ pé orò wọ ẹ, wọ́n jọba aládé ńlọrin, wọ́n ṣe kinní kan ńlọrin, látijọ́ yẹn lára Ìlọrin ti lòdì sí o, títí tí tọ́lọ̀ fi lọ lọ́jọ́ dé o lórí ọ̀rọ̀. Ọlọ́run ti sọ ká sòótọ́ tí ò sọ̀rọ̀ àbòsí ń bẹ. Ìlọrin ìlú ìfàyàbalẹ̀ ni. Gbogbo nǹkan ní à ń ṣe orò kinní kan, à ń ṣe kinní kan, kì í ṣe ìlú Ìlọrin wọ́n ti lè ṣe kó lóró má lọ. Torí tí mo fi ní kó má lọ ni pé n tó ń jẹ́ gèfèrí gèfèrí níbi tẹ́nìkan bá ti pọ̀ sí, tí wọ́n bá ti láwọn ọ̀fẹ́ nǹkan kan, kí wọ́n má bá wọn fẹ́. Èmi bẹ̀ àwọn ilé àwọn ìṣẹ̀ǹsìun kí wọ́n má lọ, kí wọ́n má lọ, kí wọ́n má lọ o, kí wọ́n má lọ o, kí wọ́n má lọ o, torí ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀ lèèyàn máa ń rí, Ọlọ́run ló mọ̀pin ẹ̀. Kí wọ́n má lọ. Gbogbo Ìlọrin látòkè kanlẹ̀, Yorùbá lọ́pọ̀ ń bẹ. Ọba Ìlọrin fún rẹ̀, ìlàjì Yorùbá, ìlàjì Haúsá ni. Mo mọ ìtàn Ìlọrin, gbogbo ẹnu mo fi lè sọ, torí pé kí ni ilé ìyá rẹ̀ ń bọ́ láńtà, ọmọ ọba ni, èyí ló wọ́n fi bí ni wọ́n fi sọ ọ́ ní Kọ́lápọ̀. Ìwọ gbọ́ bí Haúsá ti sọmọ ẹ̀ ní Kọ́lápọ̀? Ṣé ìran Gàǹbàrí ó sọmọ ẹ̀ ní Kọ́lápọ̀? Ṣebí Kọ́lápọ̀ Gàǹbàrí ni nígbà tó Kọ́lápọ̀ jọjí sí Kọ́lápọ̀ Gàǹbàrí Àlàbí ni wọ́n ń pè Kọ́lápọ̀ ni. Ìgbà tí bàbá dórí àlééfà ni ò jẹ́ Kọ́lápọ̀ mọ́, ló di Ibrahim Gàǹbàrí. Kí ló ní mo wí?
Kọ́lápọ̀ lórúkọ àbísọ wọn.
Bàbá bẹ́ẹ̀, gbogbo ẹnu mo fi sọ yìí, kéré fi sọ. Ìlàjì Yorùbá, ìlàjì Haúsá làwọn náà, àwọn náà ò lè sọ pé bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n wọ́n ti gba Ìsìláàmù gẹ́gẹ́ bí ẹ̀sìn ntọ́lọ̀ làwọn ń ṣe ń bẹ́. Wọ́n ń ṣe oògùn púpọ̀ nílọrin. Wọ́n fẹ́ràn oníṣègùn gidi tó bá gbóná, tó mọ bí wọ́n ṣe ń jẹ́wé, bí wọ́n ṣe ń wagbò, tó bá mọ tó ṣe ń lọrin. Ẹgbẹ̀jì wà ń lọrin, ẹgbẹ̀jì ìṣègùn ó wà ń lọrin. Mo màdúgbò ibi tó wà, bẹ́ẹ̀ ni lóko erin tó jẹ́gbẹ̀jì ìṣègùn, gbogbo nǹkan oyè náà wọ́n bọ̀tẹ̀. Tó bá tó àkókò àṣùbà báyìí, bàbá fúnra ẹ̀ náà yóò tó àkókò àyílà, yóò fi oògùn tí ń jólẹ̀, yóò lọ kírun. Tó bá tó àkókò àṣùbà, tẹ́ bá jọ jòkó, ọ̀nà ọmọ bàbá ní ọmọ ní mọ́tò ti fẹ́ sí o, ṣáfù o, ọkọ̀ ti fẹ́ sí o, àti gbogbo ẹ̀ wọ́n á fi kírun. Wọ́n ka oògùn, gbogbo nǹkan ṣíṣe kún ájò nílọrin ni. Ẹ̀sìn wọn gbà á lẹ́sìn lọ́tọ̀ ni. Ṣẹ́gẹ́tì ọ̀rọ̀ ṣe wá rí tóníwòóhùn ìyẹn, ìfẹ́ ẹnu ni tiẹ̀. Kí ni oní mo wí?
Ìfẹ́ inú.
Ìfẹ́ ẹnu lòún ṣe, torí tiẹ̀ yẹn ọ̀rọ̀ Olúwo jẹ́ tuntun. Bàbá náà, Ọlọ́run á bá wa tó bá wú ọba aládé tóbi jọ̀kànlá tó gbọ́ náà pé bàbá yẹn pẹ̀lú ọba mi Wọ́n jọ bára wọn jà, ó fi ó nọba kan tí ìyẹn náà àgbọ̀ rí. Síbẹ̀síbẹ̀ náà, ọ̀tẹ̀ Nàìjíríà ni. Kí ni ẹni mo wí?
Ọ̀tẹ̀ Nàìjíríà.
Ọ̀tẹ̀ ẹni Ọlọ́run bá ti gbé sípò, tó bá ti lóun fẹ́ nílùú òun ló fẹ́. Ṣe báwọn náà sá ti rí Ifá wọn ló dẹ̀ mú. Ifá sì mú tán. Tífá ni yóò sì bóyá tífá fẹ́ parẹ́ nù.
Ẹ ṣé ní orílẹ̀-èdè tá a wà yìí ní Nàìjíríà yìí, Ifá sì mú àwọn ọba ṣá?
Ifá mú lówó. Ifá mú lówó.
Ifá mólówó.
Olùsí mélòó ni wọ́n rí tó jọba rí? Ṣe bí Ọlọ́run, Ọlọ́run, ìrọ̀rùn là ń jẹ lèmọ́mù níjọ́sí. Kí ni mo ní mo wí?
Ìrọ̀rùn là ń jẹ lèmọ́mù níjọ́sí.
Ah, tìpátìpá ni wọ́n ń jẹ lèmọ́mù nísìn.
Máa jẹ́ tipátipá ni.
Ah, èmi
Mo lówó ẹ̀ lọ́wọ́, mo kọ́lé, mo kọ́ mọ́ṣáláṣí.
Irọ́, ìmáàmù ìlú èmi ní jẹ kọmọ rìtọ́ọ̀nù jọ wà bí ìkómọ, kọmọ rìtọ́ọ̀nù jọ wà ní olókù, kọmọ rìtọ́ọ̀nù jọ wà ní fírídọ́ọ̀mù, kọmọ rìtọ́ọ̀nù. Ìmáàmù, ìmáàmù wàtákù láhà, ẹ̀páyà Ọlọ́run.
Ọlọ́run.
Wàtákù láhà, ìmáàmù, ẹ̀páyà Ọlọ́run. Wọn ò páyà Ọlọ́run ni wọ́n bẹ̀yàn jẹ lèmọ́mù ń jọ sí ni.
Wọ́n máa bẹ̀bẹ̀ pé òde wa jẹ́.
Ta ni ó jẹ mọ́mù ń jọ?
Alóhùn ráyè.
Ta ni ó jẹ mọ́mù? Ìmáàmù, ìmáàmù làdáni ní ládájú ìmáàmù lọ. Wọn ò mọ̀ ni làdáni kì í ṣe ká mọ̀ lẹ́yìn ìmáàmù yóò lóore lọ́dọ̀ Ọlọ́run ju ìmáàmù lọ. Ṣùgbọ́n ìmáàmù kálukú fẹ́ jẹ wọ́n sáfẹ́ sá. Mọ̀rẹ́ ni ó jẹ ìmáàmù tán tó ní wọ́n bá ẹgbẹ́ bàbá làwọn ń pè òun ló kọ. Wọ́n bá ní ọ̀bá ní wọ́n máa pè ọ́ ló kọ, ẹlòmíì jẹ ìmáàmù gan tó yá dèdè rìn. Kéèyàn jẹ ìmáàmù tán kó ní wọ́n ń pè òun, ẹgbẹ́ bàbá òun pè òun ló kọ, lòun wá sọ pé òun òjò ṣètò. Wọ́n wá sọ bàbá ẹgbọ́n tá a fà kan sọ, mo ní kí ló sọ? Ẹlẹ́sọ báyìí báyìí. Mo ní kó ọ̀rọ̀ ní èyí tán. Tọ́rọ̀ bá yé, téèyàn bá dàgbà tán, tọ́ ọ bá wà nípò, tọ́ ọ bá wá rí ẹgbẹ́ bàbá bàbá rẹ̀ tí ń lọ kọ́ mọ́ ọ lórí, alihamudulilayi lọ́mọ sí. Kò sí ẹnìyàn ń dàgbàdàgbà kọ́ mọ́ lẹ́ni tí ó tẹríba fún. Téèyàn bá ti lẹ́ni tí ó tẹríba fún mọ́, yóò ṣe ṣẹwárí tolúwo náà á fẹ̀lẹ̀ sí kó fẹ̀lẹ̀ sí, torí pé tí gbogbo aráàlú bá lóhùn ọ̀fẹ́ ọba, ọba ó fìlú lẹ̀ o. Tọba bá sì lóhùn ọ̀fẹ́ nìkan nínú ìlú, ẹnìyàn ó fìlú lẹ̀ o. Olúwo ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ọlọ́run ló fi ẹ́ bẹ́ẹ̀, àwọn aráàlú ló fi ẹ́ bẹ́ẹ̀. Gbogbo ẹ má sọ̀rọ̀, ẹ má ṣe égún, ẹ má jà ẹ má àtàrà lọrin, ẹ jẹ́ kálukú ọmọ ṣe Ọlọ́run ọba, ẹ jẹ́ kí kálukú ṣe tó bá wù ú. Ṣe é rí, à ń búra ẹni, à ń sọ̀rọ̀ àlùfàǹsá síra ẹni. Gbogbo ẹ̀wọ̀ mọ́mù tó dórí ibi tó ti ń ṣe wáàsí, eégún yín òun tó da èèyàn yín léegun tó da aṣọ bojú, kẹ́lẹ́ kan ọgbọ́n lẹ dá lóru ń fi ń ké. Gbogbo ẹ̀ ṣe pé èèyàn ń ṣe wáàsí, wọ́n tọ̀ wọ́n tún jìyà lọ́dọ̀ Ọlọ́run. Kí ni oní mo wí?
Wọ́n tọ̀ wọ́n tún jìyà lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé bọ́lọ̀ ló ní kí wọ́n máa ṣe? Ìwọ wá ní èèyàn yín tó daṣọ bojú tẹ́ ń pè léegun.
Láì ṣe bí iye Ọlọ́run.
Láì ṣe bí èèyàn Ọlọ́run. Ọgbọ́n lẹ dá lóru fi ń nú ìgúnnu yín tí ń ga mọ́gbọ́n rẹ̀. Kí ni ọgbọ́n tó fẹ́ mọ̀ lára ìgúnnu? Sẹ́wọ̀n ó gbé ìgúnnu ni? Ìgúnnu ọ̀bá àga, ìgúnnu ọ̀bá àkúrú, fìgúnnu lẹ̀ sáàyè ìgúnnu. Bó ní ìgúnnu bá ń ṣe, ẹ jòkó ẹ bá a ṣe.
Ẹ bá dẹ̀ bá ṣe, ẹ máa lọ.
Ẹ fi lẹ̀, ẹ fi lẹ̀. Ṣùgbọ́n tí Ìlọrin o, wọ́n máa lọ Ìlọrin ọgbà bẹ́ẹ̀. Mo mọ ti fún tẹ̀dọ̀ Ìlọrin. Mo lè sọ̀rọ̀ lórí Ìlọrin. Wàláhì tàláhì, wàláhì tàláhì làṣílà. Mo lè sọ torí alágídí lọ̀gá alágbára o. Tálágbára ọba ti fẹ́ dáràn o. Alágídí lọ̀gá alágbára o. Ṣé ẹ mọ̀ pé èèyàn kan wọn ò lè kó mọ́tò kan láwọn ń bọ̀ wá lù yìí wá bẹ́ nìkan jà?
Gbogbo wọn tí wọ́n ń bọ̀, ìlú wọn lẹ́ ń lọ. Wọ́n ṣe àwọn Lọ́mọ̀nà tó wọ̀lú, àwọn lọ́mọ̀nà tó ń jáde.
Àwọn kẹ̀ ló mọ̀nà tó wọ̀lú wọn.
Ṣé wọ́n ní wọn ò fẹ́ nu? Ṣé gbígbà wọn ni wọn ò fẹ́ ànábì Mọ́kà? Ṣé bó lọ Mọ̀dínà? Kí ni níbi tí wọ́n bá ti ní wọn ò fẹ́ yẹn, kò sí wàhálà lórí ẹ̀sìn. Ńgbà àwọn ará Mọ́kà dìtẹ̀ ànábì tó gún lé, wọ́n dẹ̀ gba Mọ̀dínà lọ, wọ́n dẹ̀ tẹ́wọ́ gbà ànábì Mọ̀dínà. Àwọn ará Mọ́kà ti padà gba Ìsìláàmù. Gbogbo nǹkan yìí ti lè rí, ó ti dẹ̀ ní amáyé èèyàn, iye èèyàn, iye èèyàn tẹ́sí Ìsìláàmù pa ní Mọ́kà lẹ́yìn ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ẹnu mo fi sọ ẹ́n, gbogbo ọ̀rọ̀ yìí, ànábì sì fi Mọ́kà lẹ̀. Ẹ wò ṣòro tó rí láti Mọ́kà sí Mọ̀dínà kéèyàn tó rìn pẹ̀lú àwọn ọmọ ìjọ ẹ̀, wọ́n sì tẹ́wọ́ gbà lọ́hùn. Àwọn ará Mọ́kà ò sì wá kógun lọ bá wọn ní Mọ̀dínà mọ̀. Ṣé bí wọ́n fi ilẹ̀ sáyé ẹ̀? Oníṣègùn oníṣẹ̀ṣe tó bá ti lóhùn ọ̀ráyè ńlọrin, fi lọrin lẹ̀ Fúnni lọ.
fún wọn.
Ẹ má wá wàhálà sí Nàìjíríà o. Kò sí adájọ́ kan tí ó dájọ́ wọn níri lọ wá fi. Njọ́ kan mò ń ṣègbéyàwó fọ́mọ mi, àwọn kan wá ń àwọn kan nílọrin lódò ta níga odò ta. Mo ti wá pe àfa oníwàásí mo níjọ́ kínní, níjọ́ àìsùn, níjọ́ àrí ọ̀sán, mo ní ìyá Aládùkẹ́ yóò kọrin àti wá bíbí ẹ gbogbo ẹ. Àwọn ọ̀rẹ́ mi kan wá ń bọ̀ wá wá ní à òun ti mọ̀ pé Ìlọrin, ó wá mú lẹ̀kẹ̀ ọba ní, ó wá mú lẹ̀kẹ̀ ọrùn rẹ̀ àti ti ọwọ́ oko sínú mọ́tò rẹ̀. Òun náà wá dé fìlà bíi tàwọn aláàfáà ńgbà wá wá ṣe níjọ́ tó náà wá ń ṣe ìṣẹ̀ṣe kíní ìṣẹ̀ṣe ẹ̀ ní mọ̀ta kíní olúẹ̀rí. Bàbá yẹn wọ́n ń pè lálásè olúẹ̀rí nílùú mọ̀ta. Ọwá wá lọrin, ó náwó bá mi ṣègbéyàwó, ọwá wá ṣe. Ńgbà tí ọmọ tiẹ̀ náà wà fọ́kọ, ọwá fẹ́ mùsùlùmí, ńgbà fẹ́ mùsùlùmí, èmi náà wá gbéra, mo jòkó tì í. Wọ́n wá tí wá ń kà wọ́n kú gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀mi náà ṣe wá gba máìkì nu, àpọ́nlé tó ń ṣe fún mi jọ̀ kó mọ tèmi, èmi náà wá dá a padà. Nígbà mo gbé àyà jáde lẹ́nu, Ọlọ́run tí mo kọ́kọ́ fà lọ bí àwùjọ bí ńlá èmi náà sọ ìtọ́ni rọ̀jí mi bisimilahi ramani rọ̀yí mi yàtí a rísíkù àràgàdá ní kúlì mọ̀nkáni. Mo ní wọ Ọlọ́run o, nígbà tí nǹkan tán lọ́lọ́run sọ dáadáa lẹ̀ fáwọn ọmọ òrukàn. Gbogbo àwọn àfáà tí wọ́n ti ka àwọn bàbá yẹn kún aláìmọ̀ nǹkan kan, àwọn náà súnra kì. Mo wá ń wo bí ayé Ọlọ́run, bí ayé Ọlọ́run. Àwa náà wá gba yìí bẹ́ẹ̀. Bàbá yẹn náà wá sọ fún mi pé bàbá àlùbáríkà ó sì mú mi gbà yìí. Mo ní jọ ẹ̀yìn mú mi gba yìí nílọrin, tẹ́ ẹ mú lẹ̀kẹ̀ ọwọ́ yín, tẹ́ ẹ mú ti ọrùn, tẹ́ ẹ bọ́ sínú ọkọ̀, tẹ́ ẹ wé bí aṣọ aláàfáà, tẹ́ ẹ fi wá bá mi ṣèkó mọ́. Ìṣe ìlú nìdàlú.
Wọ́n tá a bá dé Róòmù, á ṣe bí ará Róòmù.
Tàbá ní òní síjà, ọba ti débì kan, ẹ ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ nù.
Ẹ bá wọn fẹ́.
Ọba àmọ́ kírun déédéé lọ ni wọ́n bá ti rí ọ pé mùsùlùmí ni ọ́, alihamudulila. Gbogbo ara Mọ́kà kọ́ ní kírun. Níbi ara Mọ́kà dájú dé, tí wọ́n bá lomi àlùwàlá kú, wàláhì tàláhì làṣí láìláì lámòfin sọ tí àná tí ọba sí ànábì nìkan tó gba béèlì ara Mọ́kà, gbogbo wọn dájú púpọ̀. Tára Mọ́kà bá lomi àlùwàlá kú, wọ́n dànù ni wọn ò ní fún ọ. Tó bá nítorí Ọlọ́run ó nìkan lọ kàábà, bẹ́ẹ̀ lọ́lọ́run wà. Tó bá lo ilé tán, tó wo ilé rẹ̀ bá jó tán ní Mọ́kà, láàrin ìṣẹ́jú kan, ọbẹ̀rù rẹ̀ ń ta, ọba ẹrù rẹ̀ ń ta, ó sún bẹ̀ mọ́. Ọlọ́run dákun mọ́ náà wà lọ́pàá àsáré, kí wọ́n má pe náà ogun, kí wọ́n má pe náà tẹ̀. Ntẹ̀yìn bá ti lóhùn fẹ́, ẹ má bàa fẹ́.
Ẹ má bá bí wọ́n bá láwọn fẹ́ rá aláàfáà mọ́ rìn ń bẹ́. Bí wọ́n bá ní wọ́n fẹ́ rí Kìrìsìtẹ́nì máa wọ Kìrìsìtẹ́nì mọ́ rìn ń bẹ́. Bí wọ́n bá ní wọ́n fẹ́ rí eléégún, eléégún má jò ń bẹ́, má jò ń bẹ́. Àìmọye gbogbo oníṣẹ̀ṣe Ìlọrin o, wọ́n jọ wọn bá ń sọdún Ọ̀ṣun Òṣogbo kí wọ́n lọ bọ gbogbo ẹ̀pọ̀ lóṣogbo o. Mélòó wọ́n fẹ́ bọ lóṣogbo? Ṣé bómi Ọ̀ṣun wà lóṣogbo? Kò sásomi Ọ̀ṣun lọ́rin, kò sómi. Ìjà ni wọ́n ń wá, ọ̀tẹ̀. Èmi ò kí irọ́ lẹ́yìn o, yìí sì ní kí wọ́n lẹ́yìn. Àwọn yìí tí wọ́n ń kóra wọn tí wọ́n láwọn ń lọ, ọ̀tẹ̀ ni wọ́n ń wá lọ o. Kí wọ́n má lọ o, kí wọ́n má lọ o, kí wọ́n má lọ. Mo fi Ọlọ́run bẹ̀ wọ́n kí wọ́n má lọ. Wàláì tàláì. Ah, lọ́dún kan àwa mú oyin sóńgbọ́n mi, wọ́n yọ ọ̀rẹ́ bàbá mi ní ìmọ̀ọ́mù. Àwọn kan, àwọn ọmọ kéékèèké kan, àwọn aláṣẹ wọ́n wá ní a lọ mú afárá oyin. Àwa mú afárá oyin, àwa mú Ọlọ́run ò fẹ́ tú àṣírí iṣẹ́. Àwa lọ fi síbẹ̀ ní yídì. Ńgbà tí wọ́n péjọ tá fẹ́ gorí mọ́ńbàrí, tóyin bẹ̀rẹ̀ tó di gbogbo wọn tú ni. Orí Ọlọ́run dákun dáríjì wá gbogbo tá a ti ṣe tí ò dá láyé. Ìwọ Ọlọ́run o, wọn ò rí bẹ́ẹ̀ kí wọ́n padà wá bẹ bàbá wa yẹn ni wọ́n fi padà ṣe sórí ìmọ̀ọ́mù kí wọ́n má lọ. Wàláì tàláì, tí wọ́n bá de oyin sóníṣẹ̀ṣe kan tí wọ́n bọ́lẹ̀ nílọrin, tóyin bẹ̀rẹ̀ sí ta wọ́n, ọ̀tá wọn dànù o. Kò sí tí wọn ò lè ṣàṣì wọn o. Iṣẹ́ wà ńlọrin o, iṣẹ́ wà ńlọrin o. Ó yàtọ̀ fún èyí tí wọ́n fẹnu jẹ, tí wọ́n ń jẹ búrẹ́dì wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n máa jẹ lẹ́kọ̀ọ́ wọn, máa jẹ ńbàdàn wọn o. Èmi ò fẹ́ wàhálà o, tèmi nu o. Ọlọ́run dákun mọ́ da Nàìjíríà rú.
Àmín.
Ọlọ́run ṣàánú wa o.
Àmín.
Ọlọ́run má da ayé rú o.
Àmín.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ Ọlọ́run jẹ́ ó dá o. Wàláhùlà
Wàlà kúwátá ìlà àbílà ilẹ̀ ilẹ̀ azim. Ẹ wo ẹ̀yin èèyàn, ṣókí báyìí lọ́bẹ̀ oge. Wọ́n ní kì í dùn kó tún pọ̀, ṣókí ni. Ìzáídà kó dùn kó má pọ̀, àbí kó má dùn kó dẹ̀ pọ̀ jantirẹrẹ, ẹ̀mú kan nínú ẹ̀. Ẹ wo àníríṣì wọn lórí ètò Àṣírí Ayé ti ọ̀sẹ̀ yìí. Ẹ tún bá wa pàdé lórí ìkànnì náà ni. Ẹ wo, ẹ má jẹ́ àfọ̀rẹ́lẹ̀ sọ̀rọ̀ sórí ṣáà wọlé ayé ẹ, má jẹ́ kọ́rọ̀ ọ̀rọ̀ Nàìjíríà jókòó ẹ lápá kan, ọ̀rọ̀ ayé ẹ ní jókòó kún ẹ jù. Ọ̀rọ̀ ẹ̀sìn fi ẹlẹ́sìn lẹ́jọ́ tiẹ̀ tiẹ̀ tí wọ́n bá fẹ́ ṣe, jẹ́ kọ́rọ̀ ayé tiẹ̀ jókòó ẹ gbọ̀ǹkan gbọ̀ǹkan rọ́ mú ẹ jókòó ẹ. Ayé ní kò kàn sí bàbá àlùbáríkà Wẹ̀bìdànù tó wà ní ìlú Ìgbòdú. Tíbikíbi tó bá ti ń bọ̀, mí ìṣọ̀pọ̀dé Ìkòròdú Garage, wọ́n tó lọ sí Ìjẹ̀dẹ̀, bọ́lẹ̀ ní Gbódú Junction, kò béèrè bàbá àlùbáríkà tàbí kò pé 08023829492, 08023829492. Ire o, ó dàbọ̀.